Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Hello, everybody. Ẹ̀yin tó sórí. Hello, everybody. Ẹ̀yin tó rí lé. Hello, everybody. We are here. Àbúrò pẹ̀lú òkè afẹ́rí ogun. Alájí lábúlé, ilẹ̀ lábúlé ní òpè afárí ogun. Ilẹ̀ àbúrò dání òpè ìyá afárí ogun. Ẹgbẹ́jọ́ akíyè mi dáadáa. Ìjẹ̀bú yá ní òpè òmòṣe. Ó jẹ́ àkókò dáadáa. Ó jẹ́ Ìjẹ̀bú àwọn alábí ọ̀rẹ́ ilẹ̀ àgàtà fúnrọ́kún. Àwọn èèyàn méjì kan à tọ́jú ọ̀la yẹn. Àwọn èèyàn méjì kan à tọ́jú ọ̀la yẹn. Ọdún tí ra ló bá mi làwọn ó sẹ́ lọ́jọ́ ẹ̀. Ẹ small ra ló bá mi làwọn ó sẹ́ lọ́jọ́ ẹ̀. Ọmọ mi ọdún tí ra ló bá mi làwọn ó sẹ́ lọ́jọ́ ẹ̀. Àwọn jíde wọ́n dá sí lọ́jọ́ ẹ̀ kúlé. Àwọn àlàmúṣe ènìyàn àwọn kan dá sí pàṣẹ wọn pé ẹ má jà mọ́ ọ̀sẹ̀ ẹ̀kún lára fún o. Àwọn tẹ́tí ṣáà kan sọ fún ọ pé kí lẹ̀ ń já sí àbá àgàtà. Wọ́n sọ pé ìkíní ló lọ pé ṣé mo pàṣẹ wọn torí.
Ọ̀rọ̀ tí ó fàjà.
Ìkejì ló lọ pé mo mọ pàṣẹ wọn jù ẹ lọ. Ìyá tó jẹ́ ẹsẹ̀ mọ́ yìí ẹjọ́ mọ́ pàṣẹ wọn ní Alábí. Ẹjọ́ mọ́ jọba ní ìwújì Àlàbí lọ. Olùjábọ̀ ìjọjọ wa. Ńbọ̀ ọ̀rọ̀ tó wà, orí tó wà, sí àjọba. Owó alẹ́ kan, ẹnájì ńlá, ìyá yín. Àbẹ̀rẹ̀ bàbá yín máa dàgbà. Bàbá yóò lè dàgbà pẹ̀lú kọ́má. Àmọ́ ẹ̀ńtàtẹ́ẹ̀nì pẹ́pẹ́ ẹ̀yìn kọ̀. Sọ̀ni Adéṣinjó, táwa ní Pàṣọ. KSA, bàbá sì yẹn ẹ̀ńtàtẹ́ẹ̀nì àwọn tiwọn, táwa ní Pàṣọ. Ọ̀rọ̀ tó wà, orí tó wà, sí àjọba, jọra. Ojújọba máa ṣe, tábà dẹ̀tù fẹ́ sọ, wà ní kò wọ́n ṣe, ṣé kò wọ́n ṣe o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ Pàṣọ, ẹ̀ ṣàlàyé. Ẹ̀yin olólùfẹ́ Pàṣọ. Ó kẹ́lẹ́ ẹ sábà yòówù ó tún ti gbé.
Ojú bíríbíríbírí.
Ubo ubo.
Ó tuntun gbé òkèlè. Bàálíngà gẹ́gẹ́gẹ́. Olóòmọ bá ń bọ̀.
Oṣù ojú ọdún, òdú ayé ẹ̀ẹ́dì ọdún.
Ó ti ṣe àmà.
Ọ̀tọ̀ ló ní ọ̀pọ̀ ẹ̀ẹ́dì ọdún.
Èèyàn yìí.
Orílẹ̀ wà, àwọn orílẹ̀ wà lẹ́ ń porúkọ wọn yóò pàṣẹ ẹ̀gbọ́n aláàbì. Ó ṣe abẹ́ títí o, ọ̀tọ̀ ló ní ọ̀pọ̀ ẹ̀ẹ́dì. Ara wọn ní fàtà ẹ̀ẹ́mọ́ṣọ́, alùmọ̀rọ̀ ẹ̀ẹ́mọ́ṣọ́. Àgbàfẹ́ ti ya ní ìwọ́pẹ̀, alias àgbàfẹ́ tí òun kẹ́.
Olókè òkè ló wà.
Alùmọ̀rú fàtà ẹ̀ẹ́mọ́ṣọ́. Ẹ tọ́jú sẹ́ẹ̀ lẹ́sàn-án ní òun kẹ́. Sáà ní ọ̀gá ni Ọlábísí, Ọlábísí mi gà ní òun ṣe.
Ẹ̀kí òṣà.
Gẹ̀lú mi lórílé. Ilé gẹ̀lú mi dání ìwọ́pẹ̀ lórílé. Gà ní òun ṣe wá. Ẹ jọ ẹ bá ń tọ́jú Ábìdí ní dáadáa. Gbàdàmọ́ sí Ábìdí ní òun ṣe. Lẹ́gbàdàmọ́ sí Ábìdí ní àwọn ọmọ MC Musiliu òun olú ọmọ. Àwọn ọmọ Àyìndé Musiliu mọ̀ ń ṣe o.
Òkèlè.
Ibà sí òun àgàtàkùn.
MC jẹ́rìí ẹ̀ náà o, ó sọ́sọ́ pé ó máa ṣàánú mi ò rẹ̀
Ọ̀gá Àyìndé Musiliu ọmọ Akin.
Ọmọ Akin.
Ọmọ Akínsọ̀yà gbogbo Àwórì o. Àwọn Jàgàbá Tinubu mi bá Èkó.
Ẹtí 2019 ìpè èèyàn ló ti gbọ́ o. Àti mẹ́ta tí wọ́n ti bá wa bàjẹ́ sí. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ torí pé àwọn tá a lè àṣẹ̀mí láti bá àṣẹ̀mí.
Ọmọ Bàtúlà ọdún òòṣà.
Àwọn tá a lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Jáwó ó lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Yọ̀mí Pólì Paul ó lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Ṣáàkì ó lè àṣẹ̀mí o. Ẹ̀míà ó lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Tẹ́sọ̀kan lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Wọ́n lè àṣẹ̀mí o.
Ó ti gbàgbẹ́ sí.
Àkànjí ọmọ alájà ara wa ni.
Òtí ṣàmánì olóyà.
Àkànjí ọmọ alájà ara wa. Alákànjí ọmọ alájà máa ń ṣe o. Ẹ̀wọ̀n bá ṣe òye lọ́ra àgàtà kúnlẹ́kúnlẹ́. MC òpó tó gbé sọmọ dúró bá wọn lọ̀tẹ̀ bá wọn. Tábà wọn mi tó wà, wọ́n ti pẹ́ Julius Berger, wọ́n ti ní kán rú kúrò, ó bá ti pa ní pàwà lórí Akínsànyà, wọ́n ti ní kán dojú ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ló.
Ọ̀yàn olóbò mi borí.
Àwọn kan ní máa wà ní ọ̀rọ̀ ọ̀rọ̀. Àyìnbó Alukurani ní òòtà, Kábà ní òòjẹ, Abẹ́kúdẹ ní òṣè.
Olóbò mi borí. Àwọn kan ní wọ́n ní òde. Ìwádìí ló àwọn èèyàn.
Kábà ní òòjẹ, Alukurani ní òòtà, Abẹ́kúdẹ ní òṣè. Àyìnbó.
Olóbò mi borí. Àwọn kan ní wọ́n ní òde.
Àyìnbó wàrà fọ́nà mọ́ kánà àlùyá.
Ẹ̀kú èṣà.
Àgbẹ̀gà ńlá ńlá mú bẹ̀rẹ̀ bò ń ṣe òyìnbó.
Àbáná mọ̀ kánà àríyá.
Ó pọ̀.
Àgbẹ̀kọ̀ rárá mọ́ pé òun jẹ́ òun. Olú ọmọ bá ń bọ̀, ó gbọ́. Gbòdògbòdò bẹ́ẹ̀sì, ó gbọ́. Ó bá kéré lè like this.
Wàrà fọ́nà mọ́ kánà àlùyá. Àgbẹ̀gà ńlá ń ṣe òyìnbó.
Àbáná mọ̀ kánà àríyá. Àbáná àgbẹ̀kọ̀ rárá mọ́ pé òun jẹ́ òun. Wàsíù àpàṣẹ.
Ọ̀gá wa pàṣẹ báwo lọ́rọ̀ mara àwọn olóyà lè ẹ̀rọ Àyìndé. Apàṣẹ ọmọ ológo àwọn olóyà lè ẹ̀rọ Àyìndé. Wàá sí ọ̀rọ̀ apàṣẹ. Tọ́jú agbára àwọn ọmọ apàṣẹ lórí ẹ̀ o. Owó tó kọjá náà ẹ̀ tọ̀ ẹ máa tọ́jú onítọ́kí. Ṣó ń bẹ́ ń bí ṣó wá ṣó wá. Onítọ́kí onítọ́kí dání òmòṣe. Àbúrò bá sí òwe jẹ́ àgàtà iṣẹ́ dání. Ẹ máa jẹ́ mí ní tọ́kí o, ẹ jẹ́ gbádùn gàrí o. Ẹ máa jẹ́ mí ní tọ́kí.
Ẹjẹ́ gbádùn gàrí o.
Kiri Gani pẹ́pẹ́pẹ́. Pé kiri Gani pẹ́pẹ́pẹ́. Ikú máa gbá Gani ìlànà ò bàṣẹ.
Ẹ̀jẹ̀ rí gàrí pẹ́pẹ́pẹ́. Ẹ̀jẹ̀ rí gàrí pẹ́pẹ́pẹ́. Rí gàrí pẹ́pẹ́pẹ́. Kò sọ́kọ́ ẹ̀jẹ̀ rí gàrí pẹ́pẹ́pẹ́. Kíkú ọlọ́pàá láti lọ mi.
Akíọ́lá Oṣù Abbas Alias Amani. Oṣù Abbas. Okaye Mayegun. Mayegun olóṣèlú o. Àti ní Mayegun ilẹ̀ Yorùbá. Ọ̀gá wa tó wá ní ọtí lé. Àti tí ní Mayegun náà ló ṣòro òde Bàṣọ. Mayegun sì yí apá náà ní ó Bàṣọ. Àmọ́ gbogbo ẹ̀yin Mayegun K1 the ultimate ní bàbá dédé wọn. Ìgbà sí òye ọ̀gá tí wàá lọ ká gbogbo yín, gbogbo ẹ̀yin Mayegun ẹlọ́dọ̀balẹ̀ ẹ̀fún Bàṣọ. Ìgbà sí òye àgàtàkùn lọ́gà. Àwọn ọmọ ní Mayegun ẹjẹ́ tí wàá ní Bàṣọ. Àwọn ọmọ ní Mayegun ó kó ajé Bàṣọ gan. Ó jẹ́ pé tó bá dágbo ó máa ń ṣe nọ́mà fún wa. Ilé àbáṣì Mayegun o. Ẹ bá tọ́jú ọ̀gá wa wọ́tá ká sí iná mọ̀ ṣe o. Ó ṣe ọ̀tá lẹ́ ọ̀tá ká sí mọ́ ká sí òun ọ̀tá ká sí òun tó ń ṣe dáadáa. Ànábì lórílẹ̀ ìbá sí òun àgàtà kí wọ́n. Akínọlá ṣe ẹ̀sìn ọ̀ṣọ́. Ọtí àwọn tí bàtú gọ́gọ́ nìyẹn. Òtí owó òtí owó àwọn tí bàtú gọ́gọ́ nìyẹn. Àwọn tó sọ Pasuma ìgbà sí owó sẹlẹ̀ Òṣòdì o lẹ́yìn tí ní ẹ̀ o. Ọmọ bọ̀dá lókun wọn náà lórílẹ̀. Bàbá Pàṣẹ ní ẹ̀ o. Àwọn eléyìí wọ́n ti rí future, wọ́n ti ń tẹ̀lé wa tipẹ́tipẹ́. Wọ́n ti rí future. Ẹ jẹ́ a máa pè ní ṣéwú orílẹ̀ Pàṣẹ ọkùnrin alámi. Bọ̀dá lókun mọ́ náà láti ẹni o. Láti ẹni lọ́ máa ṣe ọ̀rẹ́sẹ̀ yẹ jẹ́ fún yín lórúkọ ṣéwù lórílẹ̀ olúkú wọn náà bá.
Ó ti ṣàmánù ó pọ̀.
Ó dáwọ́ ṣòro lórílẹ̀. Èèyàn kúnlé àgọ́bà ẹ̀jọ̀ṣọ́ lọ́wọ́ tí ó àṣẹ òṣoṣo. Ẹ tọ́jú má bínú orí, má bínú orí ní ẹ bá mi kálá o. Má bínú orí ẹ bá mi kálá o. Alias Kadoso ọmọṣọ́. Ọláìtàn Àwòrò Action Man. Ọláìtàn Àwòrò Action Man. Ẹ tọ́jú Láìtàn kọ́kọ́ ló ṣe mi banana àmọ́kọ́. Ilé banana kọ́ ló ṣe. Kọ́ ló ṣe mi banana Láìtàn o. Ẹ bá ń tọ́jú múfúta òjò mọ̀ alias Pákó. Lẹ́ẹ̀pákó dání wọn pé mo ṣe múfúta òní jọmọ. Ẹ tọ́jú Sunday Ṣónúgà. Ṣónúgà Sunday òwòkè. Àwọn orílẹ̀ wà lọ́pọ̀ orúkọ wọn yẹn pàṣẹ wọn Kúnlé Alábí. Àwọn ọmọ ọ̀gá Àyìndé Mùsùlùmí ọmọ ọmọ ṣe Àyìndé. Àyìndé gbogbo lọ́wọ́ bá pé gbogbo ń dalẹ̀ máa tọrọ fáyìndé Mùsùlùmí lásìkò yìí lẹ́mí kúnkún ọ̀gbun ló bá so. Ẹ o bẹ́ẹ̀ bá ní ẹ̀tọ́ owó fún Pasuma Kúnlé ipò tó wáyé o ipò mọ́ ní ìrìn ẹ má tọrọ owó fún mọ́. Ó ti wà nípò owó bá ń ṣe ọ̀rọ̀ ẹ̀fẹ̀ jíjí ẹ má tọrọ owó fún mọ́. Tẹ́ ẹ bá ní ẹ máa tọrọ ilé fún Jíbọ́lá, ẹ má tọrọ ilé fún mọ́ torí tẹ́ ẹ bá ń tọrọ ilé ara gbogbo ilé yín tó ń bẹ lóṣòdì o pátápátá. Ẹ má tọrọ ilé fún mọ́. Ẹ tọrọ àlùbáríkà fún.
Tọrọ tọrọ ẹ̀mí gungun fún Paso. Tọ́ba ti tọrọ àlùbáríkà fáyíndé. Ẹ dákun tọrọ ẹ̀mí gungun fòlù ọmọ. Torí pé tẹ̀mí ẹ̀ bá gun ògùn lè Paso. Lálẹ́ jẹun ẹ̀ pẹ́pẹ́pẹ́, lálẹ́ gbọ́dún MC pẹ́, torí ìjọba tiẹ̀ yìí. Ibà sí ọ̀rọ̀ ẹsẹ̀ gbogbo alárí pé ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀tọ́ ti ṣe. Gbogbo àwọn ti ṣe ṣẹ́ẹ̀mà. Gbogbo àwọn tó ti ṣe ṣẹ́ẹ̀mà bá sí ọ̀rọ̀ ẹsẹ̀ ní Lagos State. Ìjọba MC ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ pé 100 days ní Paso. Ó lè dàbí ẹni pé ó ti lọ ọdún 3 Paso àkùnrin ara ìwé. 100 days lóṣù ló bá sí ọ̀rọ̀ ẹsẹ̀ jíjí wá ló dàbí ọdún 3 jí wá. Ìyẹn ni pé ìjọba ẹ̀dùn ọmọ gbogbo wa. Ẹ̀mí gbogbo hàn ní ẹ̀tọ́rọ fún. Ẹ̀tọ́rọ máa ń dé mọ́ sílẹ̀ mọ́gá. Ibà sí ọ̀rọ̀ àgàtà wa mi. Ojúlówó èrùbọ̀ tó gbó sí ní lójú. Ojúlówó èrùbọ̀ tó gbó sí ní lójú. Gbogbo bọ̀yà pàṣẹ tójú ti mú ti gbogbo ẹ̀ kí ló ń bọ̀ àdàkọ́ra.
Bọ̀dá.
Tójú ti mú ti gbogbo ẹ̀ kí ló ń bọ̀ àdàkọ́ra.
Bọ̀dá.
Olùkọ́ ní òpá.
Olú ọ̀rọ̀ òṣè kọjú jẹjẹ ká ṣe jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ ra ìgbà.
Ẹbí òòṣà ẹbí dà.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ ra ìgbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn tó ra èkó, tó lè bá ṣe o, ẹni tó ṣe kíra kíra o.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé bá.
Jẹ́ ẹ̀jẹ̀ ní bàṣọ.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé Ìyẹn kò ṣe jẹ́jẹ́, ìyóò ìráyé.
Jẹ́ ẹ̀jẹ̀ ní Alábí.
Eré ta ṣe ẹni tó ṣe gbàgbà. Ìwà dọ́gba tí o.
Torí ààyè ìgbà gidi o, jẹ́jẹ́ ni o.
Kò mọ̀ mọ̀.
Ilé ayé ìgbà.
Ká ṣe jẹ́jẹ́ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ sẹ́pẹ́lẹ́ sáré ilé ayé o. Àti pé ọbẹ̀ òràn.
Ó lọ́wọ́ ọ̀pọ̀ kọ́ni mọ́rí sọ̀rọ̀.
Ẹ ṣe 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 ẹ ṣe dáadáa ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Ẹ gbọ́ ṣe ṣe kò pọ̀. Ẹ sọ fún mi ṣé kò pọ̀. Ṣé tá a bá pẹ̀ ní pákéjì kúnlẹ̀ lọ́gbàgbọ́ mi àlàbí ṣe rò péré ni? Amsat, the deputy governor, iṣẹ́ tó ṣe iṣẹ́ bí gómìnà Alábìjì jíbẹ́. Tá a bá sọ pé nọ́mbà 2 up national ṣé kò pọ̀ bá sí ọ̀rẹ́sẹ̀ létí yìí ní Pasuma ọkùnrin Captain Kúdẹ̀lẹ̀ tẹ̀ ẹ̀yìn àtọ̀dá. Ọ̀rẹ́ ẹ̀yìn àtọ̀dá. Pàdé ẹ̀yìn àtọ̀dá. Ọkọ̀ kò fún mi ẹ̀ o. Èèyàn kúrò ọjọ́ bá rẹ̀. Àná nílùú London wọ́n ṣe wọn rẹ̀. Captain Kúdẹ̀lẹ̀ tẹ̀ ẹ̀yìn wọ́n ṣe. Ìjọba ń bá di àpátápátá dájégúnlẹ̀ tí ẹni. Gbogbo sùúrùlẹ̀ lábàgà yọ lọ́run ló pèlú ẹ lọ́wọ́. Àtọ̀dá Captain wọ́n ṣe. Ibà sí ọ̀rẹ́sẹ̀ o. Ìjọba no weapon náà ní tiwa. Ibà sí ọ̀rẹ́sẹ̀ yẹn ní bá fẹ́ máa ṣagídí tẹ́ fẹ́ lò machine gun. Ìjọba ń bẹ níbẹ̀ ògúnlé. Àtọ̀dá tó ní ẹ̀hún. Ẹ bá sí ọ̀rẹ́sẹ̀ àtọ̀dá ṣó captain. Àtọ̀dá dé. Ẹ Captain Kúdẹ̀lẹ̀ tí a tọ́. Àtọ̀dá dé jíjẹ́ sílẹ̀ mọ́nà mi o. Àtọ̀dá dé lọ.
Àlàbí mi bá a sùn àtọ̀dá làwa kí o àtọ̀dá dé kúdẹ́ láti o àtọ̀dá dé o
Kúdẹ́ láti o.
àtọ̀dá dé o
Kúdẹ́ láti o.
àtọ̀dá dé
Kúdẹ́ láti o.
àtọ̀dá dé o.
Kúdẹ́ láti o. Ìbàdàn làwọn tí ọ.
Báàsì ògúnlé. Àpótí owó Èkó. Mo sì tàbá sọ́lọ̀ ìránṣẹ́. Bébí bọ́ ìtẹ́lẹ̀. Mo ti di bébí Lagos jùlọ. Bébí Lagos ní sẹ́yìn. Ilẹ̀ sọ́dọ̀ mi dábàá. Ọkọ̀ tàbí bí ní ìyẹn wọn ṣe dábàá. Lẹ́sẹ̀kọ̀ tàbá. Ọlọ́run bá gọ́mọ̀ jẹ́ ọmọ padà sí àbúrò dára. Ọlọ́run àbànà ẹ̀ ti nà. Òun kẹ́ tilẹ̀ lẹ́fí. Ṣáàjọlọ lè kéwìn ní ìbàṣọ. Èmi ìta gbọ́ lẹ́nu yín kúlẹ̀ àbákàrà bí ó lágúngún wí. Fídùn ẹ̀ ẹ́sànà Rọ́bílà ẹ̀yà sẹ́ẹ̀tì ọlọ́pàá máa ń jẹ́ ògùn àpadà sí àbúrú lẹ́yìn mú síta lẹ́yìn sẹ́gò. Lẹ́sẹ̀gò àwọn mi àlàbí oṣù dábàá. Dábàá òrìrà owó sẹ́gò ní oṣù o. Torí wọn gangan làpò tí owó Lagos tàbá òrìrà owó.
Sẹ́gò ní òṣì o. Òṣì náà máa mọ̀ ẹ́ o. Bàbá kòṣì náà máa mọ̀ ẹ́ o.
Ilẹ̀ tàfà oṣù ọkọ̀ kò fóònù London o. Ẹ̀rù kì í bọ̀dọ̀.
Àìbọ̀dọ̀.
Ẹ̀rù orí bọ̀dọ̀.
Àìbọ̀dọ̀.
Ẹ̀rù ìbà ẹ̀rù kò ní bá so jàgógó wá dé. Ẹ̀rù orí bá sọ ọjà òkú.
Ẹ̀rù ibà.
Sódò bàbá ẹ̀rù ibà sọ jàgógó wá dé. Lọ́wọ́ sáré ayé kókó wà lọ́bí ọgbọ́n. Ọmọ ìwúrẹ́ gúdúpẹ́ lómù. Kókó Zaria ọmọ àgùntàn gúdúpẹ́ lómù. Tó bá jẹ́ wúrẹ́ lónìí lómù Àlàbí. Kókó ni ẹ máa mú lọ́wọ́ òun òkìṣẹ́ ọmọ gbàgbà. Ó ní bó bá ṣe ẹja lónìí lómù. Kókó ni ẹ máa mú lọ́wọ́ òun òkìṣẹ́ ọmọ gbàgbà. Ó ní bó bá ṣe mú díà kan ọ̀bọ̀tọ̀ tó jẹ́ bí kúkú díà ló bọ́nù lómù. Ó ní ẹ má mọ̀ ẹ lẹ́sẹ̀ wá pé wọn ẹlẹ́sìn nìkan rán torí kí ni ìbáṣọ òun lọ fún arápọ̀ ńlá. Arápọ̀ ńlá jẹ́ òun tó wọ́n ṣe ìjọ gógó Zaria. Igbákejì àpótí òun Zaria gógógógó. Ilé sáré àmì ọ̀gá gúdú àti bàbá Isabella bàbá ilé ayọ̀ ìṣòro ọdún. Kókó tó wà lóyè àsìnmi kan bàṣọ. Ilé sáré à kókókókó kí ọ. Kiri kókó.
Kókó. Kókó. Owó ni kókó. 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 Sáré kókó.
Kiri kókó. Owó kókó. Ọmọ ní kókó. Àlàáfíà kókó. Ilé ní kókó. Ẹ̀mí dúdú kókó. Kókó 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 Zaria. Kókó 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 lọ́mọ tó jẹ́ káwọn kókó bọ́.
Sunday kò mọ̀ ọmọ.
Ó ṣe èjì mọ̀ ṣúdì mi ẹ̀ bá ń kí èjì.
Àwọn ọ̀gá gangan yes. Èjì èjì èjì.
Mọ̀ṣúrì ní bàǹkì èjì o. Èjì kéètì àwọn làbágàn oṣù.
Oscar.
Èjì mọ̀ṣúrì mi bàbá táwa o.
50 Cent.
Ìyàlá bí ó ẹsẹ̀ mi kí èjì oṣù.
Oscar.
Èjì mọ̀ṣúrì ìwé mọ̀ṣú.
Ó pọ̀ yẹ.
Àwọn tiwa ti pẹ́ ti pẹ́.
Àfọlọ́.
Ó skul abẹ́ ẹ̀yìn mọ̀ṣẹ́ ojú. Èjì mọ̀ṣúrì àwọn tiwa ti pẹ́ ti pẹ́. Lóbi tó dé bá ṣe ṣe ojú. Ẹ̀ wọ́n ká lóbi tó dé o.
Àbáṣà ó ń gbádùn.
Ìdán tó bá sọ̀rọ̀.
Lè bá lè ṣòdì.
Lóbi tó bójú wá bá ṣe wà.
Èsì làásì mẹ́lẹ̀ tó wà sóbẹ̀ níwájú. Onílé omi tòde o.
Àti àti pẹ́ ti pẹ́ ní òbí tó dé pariwo. Òbí tó dé náà. Ó torí kú yá, ó torí kú yá o, ó torí kú everybody ló mọ̀.
Ọlọ́wọ́ ló lọ́ta. Ìjẹ̀rù orí kọ́mọ láyé pàrọ̀nù rẹ̀. Láì mọ̀rọ̀ kù iṣẹ́ tí mo gbà náà nù gbà náà. Mọ̀rúfù iṣẹ́ tí mo gbà náà nù.
Orí ọlọ́bí bá súnra sẹ́lẹ́sẹ́.
Ariwo tó máa kọ́ láyé jíjẹ́ o. Àbátọ́lọ́ mi nínú kí pariwo.
Ọ̀gá Àyìndé.
Àgbọ̀n mi kò tóun ló máa ń jẹun.
Ọ̀gá ti ń jó orin alábí bá súnra sẹ́lẹ́sẹ́.
Ẹlẹ́jẹ̀ ariwo tó máa kọ́ láyé jíjẹ́ o. Àbátọ́lọ́ mi nínú kí pariwo. Olúwa ẹ̀ àgbọ̀n mi kò tóun ló máa ń jẹun.
Àyìndé. Ó yẹ ká ẹ̀kú mọ́ ìtì.
Nọ́mbà 2.
Nọ́mbà 2.
Nọ́mbà 3.
Àyìndé. Nọ́mbà 3.
Nọ́mbà 4.
Ṣàmú nọ́mbà 4.
Nọ́mbà 4.
Èèyàn mẹ́kúrú kò àmì àwòrán wọn bá sílẹ̀. Oya kára lásàlátú akọ́jú Sùdánà ṣùgbọ́n lówó mi sẹ́yìn. Olùmọ̀rin wà ibi àtàkàrí mi ọ̀mí àgbà. Àwọn làwọn tàlà bí olórin.
Olókè.
Sí àmàtà márùn-ún márùn-ún mẹ́ta ìyẹn fẹ́ everybody bó jẹ́ wọn lólórí. Ó máa yọ̀ láàjù bó lè jẹ́ wọn lólọ́lá.
Tó wá yẹ bá ọmọ kù.
Àbájá tí àwọn nì ṣóun ló lọ sọ gbogbo mọ́mọ́ Ọlájídé.
Ìbádẹ́lẹ́ àbáṣọṣe ó pọ̀ gan. Olókè ó pọ̀ gan. Òkè ló sùn yẹn.
Kìrì yóò bọ́ bọ̀ Ìlọrin ọ̀sọ́kì. Kìrì yóò bọ́ bọ̀ òyìnbá òyìnbó yẹ́nì tí lọ rí mi airport ọ̀tọ̀. Àti ríra lẹ́yìn àti rí ọlọ́lá. Aládé ló kó mọ́nu pẹ̀lú òlù ọ̀tẹ̀ àti láàlú ọba tí àríra sí ìloro májì àtàwọn. Òtọ́ lọ sí ṣẹ́kọ́tọ́.
Ẹni wà ní jẹ́ kọ́tọ́.
Ètò lọ sí kàfáńṣá.
Ẹgbọ́n ní bàbá já.
Ètò lọ.
Yàrá jẹ́ ẹkí wọn nílẹ̀ kánú.
Ètò lọ sí ìlú Èkó lọ.
Ẹ wá kí wọn lé ìlú péjú. Ẹ tọ́jú ọ̀kadà mi tó jẹ́ òjì. Olú ayé bàdí mi tó jẹ́ ògùsà.
Ogún lọ lórí ìdúgbò àsìwò.
Gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ọ̀gá kan lójoojúmọ́. Ó gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ayédáadé gbọ́ nínú mọ́tò. Ó gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ ó ti gbọ́ l'Amẹ́ríkà. Ó tún la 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 la. Kò mọ̀ pé mọ̀.
Àwọn ẹni bí ẹni ìdẹ́ẹ̀dẹ́ jẹ́ bọ́dẹ̀ ògúnlé.
Bàbá jẹ́ ọkọ̀ àdénìkan, ṣàbí bàrẹ̀ tó ń jẹ ṣẹ̀kẹ́ mọ́ o. Ẹ ti sì yìí sí bàbá o. Ẹ tọ́jú ní bàbá tó ń jẹ àmẹ́ni o. Èmi Adéjọ́bù
Ọlọ́gbọ́n àwọn tẹ̀ fọkọrọ́.
Ó bíútì. Ẹrú ìjọba
Àbúkú skanẹ́jọ bẹ́ẹ̀ máa ti dé òṣèlú o.
Ẹtí bàrẹ̀ tó ń jẹ Mùsùlùmí o. Ẹtí túmọ̀rẹ̀ tó ń jẹ Kàdóso.
Dáadé sọ
Ẹtí bàbá jẹ́tọ̀ kókó sàríà o.
èèyàn bí wọ́n ti tọ́jú òdodo.
Òtí ó gbádùn, ó pọ̀, ó pọ̀. Òtí ló
Ètò kẹ́wọ́.
Túbúdé, ọ̀bọ̀nàdé, ìsìjàmbá.
Ó máa ká ọ̀dọ́ máa ṣe. Ìyá jẹjọ́ lọ́jọ́ kó jẹ́ ìṣọ́bó tó ta ní mìíràn. Wọ́n pè 50 by 50 by tí ogun ló.
Àtọ̀ èkó ni mo.
Àti ìyá lónìí àti ìmọ̀ ríra lọ́la. Àlàdé ìlú kò mọ́nù pẹ̀lú òlù ọ̀tẹ́yìn.
Àti lọ́ọ̀lù ẹ̀ lọ.
Ọba jẹ́ àríyá sí rere bá jẹ́ àtàwọn.
Oscar. Èèyàn 50 Cent.
Ìjọba táyé.
Ẹ bá gòkè.
Ìbàdàn bá tí ò.
Ìbúrò pólì jẹ.
Èkó mọ́tò. Ẹ ṣe mọ́tò Èkó. Èkó mọ́tò nọ́mbà 1.
Aṣọ David.
Àtìpọ̀ kí n tí pa ẹ lọ jókòó. Pa àkílódé ẹni pa kí ló ṣẹlẹ̀ gangan? Pa 1 pa 2 báwo? Kí wàá lẹ́yìn?
Àfo ó pọ̀gàn.
Ó ga pa kílódé tó jẹ́ Abbas àbòtó tàbí mẹ́yìn tó ta kú. Ọ̀gá àgùntàn ọmọ akínsẹ́yà sọ fún ọ. Àrùn ẹ̀jẹ̀ apọ̀ nílẹ̀ wọn.
Mọ̀nàmọ́ná ló kìdọ̀ lè dẹ́rù.
Ó yá tó yè.
Oníwọ̀n òbí abẹ́jọ́ nìlora.
Ọ̀gá wọn sọ fún
Tó bá jẹ́ tí kà á kọ.
MC tó bá jẹ́ ti ìta. Pé yàtọ̀ sí ti gbé àgà.
Tó bá jẹ́ tó lórí ọtí. Tó bá jẹ́ tó lórí mú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí dàbí omi. Èyí tó gbàgbé orísun.
Ọmọ ṣíkì.
Ẹja ló bá ṣe.
Ilé kàkàkí. Ojú kàkàkí gbogbo tọ́kì. Owó MC ló san oṣù.
Oníjàmbá lábàáyíká.
Kàkàkí.
Oṣù kàkàkí. Owó MC ló san. Ọ̀rọ̀ ọ̀gá eléré kí ló dé?
Agbára sọ̀nà. Kàkàkí èèyàn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ọ̀gá eléré kí ló dé? Ṣe pípì ò ní ẹtúnṣe lọ́wọ́ mọ́ wa lọ́wọ́.
Àfẹ́lákàrà tètè. Àbáṣeṣe.
Oṣù kàkàkí. Ilé kàkàkí ni gbogbo owó mọ̀ ṣe. Ẹ tọ́jú Àyìnkẹ́. Àyìnkẹ́ ṣe New York City tí lọ ọ̀tá Amẹ́ríkà.
Onítọ̀ kí ẹ̀ tètè.
Àyìnkẹ́ Amẹ́ríkà Amẹ́ríkà.
Amẹ́ríkà ooo.
A ò fẹ́ kankan. Kàkàkí gbogbo.
Ìwádìí lówó sí gbọ́dọ̀.
Oṣù ìdíyà. Owó tí díà ká nàdà wọn ṣe ní díà. Ìdíyà ká nàdà wọn ṣe.
Ayédàdí ọ̀tọ̀.
Ọmọ akpọ́ máa bí wọn. Ọmọ akpọ́ wọn bí wọn ní gbogbo wọn ṣe. Ṣé màmá àbẹ́jì o?
Àtọ̀ olú ọmọ
Ó ti gbọ́wọ́ nínú rẹ́kọ̀dì àdẹ̀rẹ̀ owó. Àkì màmá igunlẹ̀ làbàgà màmá ìdíyà. Màmá ìdíyà ìyẹn màmá àbẹ́jì. Nílùú Canada wọn ṣòwò bí wọ́n ṣe. Àmọ́ ti náwó ní ọ̀gá. Ọ̀gá ẹ bá wọn náwó.
Ẹ̀rí sọpẹ́ máa tó èkó. Olú ọmọ lọ̀gá.
Kò ṣe tó máa ná lọ́wọ́ lọ́wọ́ ẹ bá wọn pélẹ̀. Ẹ pélẹ̀ lódìdí jí wá. Ọ̀gá ẹ bá wọn pélẹ̀. Owó gbogbo wọn dà.
Àtọ̀ làgègè.
Àwọn ilé wọn máa yọ owó náà fún mi ní aláyé. Àwọn ilé wọn máa yọ owó náà lọ́wọ́ kankan ní o. Olóyè.
Àtọ̀rọ̀ àgègè ó sì jù ọ lọ.
Kúdàlẹ́ tí ọ̀gá. Owó èkó.
Ṣẹ́rí, wọ́n ti kó sí bọ́ọ̀sì, ṣẹ́tìrì, wọ́n ti kó sí bọ́ọ̀sì. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí.
Àfẹ́lákàrà ó sì jù ọ lọ. Àbáṣeṣe.
Ẹ máa ẹ kó sí bọ́ọ̀sì bí o yàtọ̀ ó ṣe ọmọ mi bí àkọ́kọ́ ó yàtọ̀ sí wọn. Mo ti sọ̀rọ̀ yìí àbáṣe mi tún náà ó bá so. Mo ti rí àbáṣe mi tún náà ó bá so. Àwọn loyalist MC mo ti rí àbáṣe mi náà ó bá so. Ó ṣe mú iná tó yan ọ̀tún náà ṣe. Ilé mú iná tó yan mọ̀ ṣe. Ọmọ tí wọ́n lábàá àti màrà bí ó ṣe mú iná.
Mo jẹ́ bá a sọ káyọ̀ mọ́ṣọ́.
Ọ̀gá mi ṣẹ́gun.
Mo ti lé Olúwa ilé àbáṣe.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́ sórí lọ́wọ́.
Àwọn ti Canada.
Onímọ̀ ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Yálà jẹ́ lọ́wọ́.
Óyà.
Tí wọ́n kọ̀ọ̀kan.
Óyà. Come on. Oṣù. Come on. Come on. Ojú kíkẹ́ lóyún. Ojú kíkẹ́ kíkẹ́. Kíkẹ́ náwó. Kíkẹ́ ń sínú sínú. Kíkẹ́ ọ̀gá wa nìyẹn. Oṣù mi ná. Oṣù fàǹtó. Fàǹtó ọ̀gá o. Fàǹtó ọ̀gá o. Ayọ̀ kàkà kí ó ṣe kàn. Fàǹtó ṣe kàn. Ayọ̀ kàkà kí ó rà ẹ̀. Kíkẹ́ ọ̀gá wa nìyẹn. Ó léyà. Kíkẹ́ tó léyà. Ó mọ̀ ṣe é yẹ kàn ó rà. Ọlọ́wọ́ ṣe é yẹ kàn ó.
Bàbá kan ló máa sọ.
Ó ṣe é yẹ náà.
Ìwà rere máa ṣe bá ti mọ̀.
Àwọn màmá wa sí òkè. Ojú màmá wa sí Canada òkè first PA. Iṣẹ́ yẹn ti sign, wọ́n ti fò tẹ̀lú first PA. Oyè kan ló ní second PA. Ìyẹn dà.
Ọmọ ọ̀gá.
Ìyẹn náà dá wà sófáàká. Fanto. Adúníwọ̀ ọkọ̀ ẹ̀yọ́ kàwé ọmọṣọ́. Ẹgbẹ́ fún ẹgbẹ́ fún.
Àtàgbàlagbà bàbá kan ló bá fún èèyàn ni wọ́n.
Wọ́n ní ẹgbẹ́ fún ẹgbẹ́ fún. Ẹgbẹ́ fún sí ìyọ ọmọ kí sọ̀yà o. Táwọn sí òkè kẹlẹ́rẹ́ náà.
Ẹgbà fún, ẹgbà fún, ẹgbà fún, ẹgbà fún, ẹgbà fún Musiliu kẹrẹ́rẹ́, ẹgbà fún Musiliu kẹrẹ́rẹ́ náà.
Òṣèré Ojúsọ́lá Abbas. Ìlérí Olúwa kúnlẹ̀ láàbàkàrà bí òmòdúkú ṣe láàsì. Ẹ máa ń tọ́jú wọn fàǹtó. Ayọ̀kàkà kí ni wọ́n gbé oṣù àdó.
Confidence lórílẹ̀ bá fún.
Ìyàjọ tẹ́ni wọ́n bọ̀rọ̀ àlàfo ṣe. Àwọn tó yẹ kàn ilé owó kan ọmọ ṣe. Oṣù kíkẹ́ tí wọ́n sì lè o.
Ìsìjàmbá.
Ó léyà ó léyà bá ń tọ́jú Gàníyà kíkẹ́ tí wọ́n sì lè o. Ẹ bá ń tọ́jú Gàníyà.
Àbólàkàrà ṣé ríran.
Tọ́pẹ́ kan blow sórí
Confidence sórí mi. Nǹkan mi.
Ẹ tọ́jú Gàníyà àtúnṣe.
Ìwà àdàbà tí ò ṣe ríran.
Oṣù dá o, ìdáná o, ọmọ náà o làgàtà.
Tọ́pẹ́ kan blow.
Èèyàn ta nǹkan ní ọ̀sẹ̀ ètò oṣù.
Òrò ayàbá tí ó.
Oṣù dá Canada.
Alábàfọ́.
Màmá ti lójì, ọmọ agbọ́wọ́ mi wọ́n o, èèyàn pílẹ̀ àbá ẹ̀ka.
Owó ṣítù.
Lélelelelelelele.
Lélelelelelele. Kúnlẹ̀ làbá ìkà ló ń kí.
Méjì àbàsì ló ná o.
Musiliu ọ̀gá wa.
First PA.
Èèyàn kúdẹ̀lẹ̀ ti kàn án.
Tọ́jú bá tó rẹ̀.
Bàbá mi ṣègò lọmọ yẹn.
Second PA oyè kan o.
Panorama ló ń dúró.
Àyìnkẹ́.
Kúnlẹ̀ làbá ìkà ló ń kọ́.
Kíkẹ́ tó wà lé àṣẹ̀mc.
Owó lèmi fọ́rin.
Kíkẹ́ tí ń sèré òye lọ́rọ̀.
Lèmi fọ́rin gbọ̀ngàn. Ó ṣe tọ̀bí kọ́bílò lọ́mọ yẹn. Tọ́pẹ́ kọ́bílò rẹ̀ o. Àwọn ọmọdé Musiliu ọ̀gá wa. Ó wà lóyà dáadáa.
Ẹ ṣe ẹ̀yin màmá màmá kúnlẹ̀ lọ́bẹ̀rẹ̀ mi àlọ́bí ẹ̀ ṣeun gan kò tí Abbas wọ́n fẹ́ kì í pani.
Ó ní mo ṣe tọ̀
Ẹ̀ ń ṣèkó ọmọ ní abẹ́ ṣe wẹ́dì. Àjíbọ̀rọ̀ Abbas wọn lẹ́mọ̀jìmí Abbas wọ́n ná MC wọ́n ná èkó mọ́tò èkó mọ́tò Àyìndé Musiliu o wọ́n ṣe ń wọ́n lọ́wọ́ ó ṣe múnátì ó ṣe ìdáyà ó ṣe Àyìnkẹ́ New York ó ṣe Fanto Fanto náà ó ṣe láàbí jí bọ́.
Alábàsọ̀lọ̀.
Ẹ máa fẹ́ kú bẹ́ẹ̀ jájá kò dá.
Ọmọ bá wàhálà, ọmọ Èkó, ẹ̀rọ àgàbọ̀ mi.
Kẹ́ríkẹ́rí àmẹ́dà.
Ẹgbọ́n orin tí Fàtó ní kákan fẹ́ MC. Ẹgbọ́n orin tí Fàtó ní kákan fẹ́ MC ni pé àwọn tá a lè àṣẹ MC láti máa fẹ́ MC.
Ẹrú sọ pé ó ní
Àwọn tá a lè àṣẹ MC o.
Confidence ó ti gbà fẹ́ sí.
Kọ́mọ àwọn tá a lé àṣẹṣe o. Àwọn tá a lé àṣẹṣe o. Kọ́mọ àwọn tá a lé àṣẹṣe o. Àyìnkẹ́ àwọn tá a lé àṣẹṣe. Ìyálájẹ́ Bùnmi Kọ́nà Ìdáyà gbogbo Canada Mọ́lá ti méjì ọmọ gbọ́n ni wọ́n owó kan second PA òkè àwọn tá a lé àṣẹṣe o. Ẹ jọ̀ọ́ ṣé kò pọ̀?
Olú ọmọ bá ń bọ̀, olóyà. Confidence awaiting.
Ọ̀yà máa sún.
Ṣé kò pọ̀?
Ìwà dọ́gba tí ó.
Àjíbọ́lá lọ́bàdàn mi àlọ́fẹ́ oṣù Àyìnkẹ́. Àyìnkẹ́ ná Àyìnkẹ́ ní yóò títì. Ẹyọ ti yẹ lájẹ́ ní ìyókò ọdún Àyìnkẹ́ tí wọ́n.
Olú ọmọ bá ń bọ̀, ó peléke, olóyà.
Lé nọ́mbà tù kú bẹ́lẹ́tì. Ọmọ jẹ́ kú bẹ́lẹ́tì òye àtọ́rọ́.
Èkó ṣòdì. Ó peléke.
Ìdúró pólì. Tọ́pẹ́ kan blò, ó gbádùn.
Ó pọ̀.
Àbájì lájẹ́gúnlẹ̀.
Ṣé kò pọ̀ létí inú jùlọ káàtó ikú bẹ́ẹ̀ létí aláàbò kúnlẹ̀.
Ọ̀yà máa súlẹ̀.
Àyìnkẹ́ abúlé bí sèmi ìṣùtù.
Tóbi ọlá.
Gbèrègbèrè.
Wọ́n rí lé àtọ̀dá lọ́wọ́.
Don't fear anything.
Àtọ̀dá kúdọ̀. Ẹ̀pà ẹ̀pà ó ṣe gàtò. Aṣíwájú gbogbo ìjọ gbogbo Ajégúnlẹ̀ ọwọ́ olówà gbogbo Sùúrùlérè àwọn olówà àwọn títa fún àṣà ó ṣe sọ̀rọ̀ ọgọ́ta níjà láti ìlú Bedford láti ìlú London wọ́n tún pé national èèyàn ní Lagos State ó ti ó lọ Ọlákúndẹ̀lẹ̀ ti ní àtọ̀dá o Ọlákúndẹ̀lẹ̀ ti ní
Àbólàkálà.
ọlá MC Musiliu ní ọ̀gá Ọlákúndẹ̀lẹ̀ ti ní
Alaba.
ọ̀gá rílé wà náà ní ọ̀gá láti fún ọmọṣẹ́.
Èjì àbúrò.
Ọ̀gá tààrà ẹ̀ṣọ̀ṣọ̀.
Gòdògòdò òkè.
Oṣù ògúndọ̀ tẹ̀ ẹ̀wọ̀n kan.
Àbáṣà ló ṣó.
Bẹ́ẹ̀ ni mo jí àbá sí ná. Ó ná òbí bí sí ṣùtù.
Gòdògòdò.
Wọ́n ná òbí sí ní ṣùtù ọmọṣẹ́.
Àbólàkálà.
Wọ́n ná oyè kan àti ó jowú jù. Àyìnkẹ́ Amẹ́ríkà ọmọṣẹ́.
Ìjọba.
Abúlé òbí sí ṣùtù ọmọṣẹ́.
Gbogbo abá.
Ó jẹ́ gbogbo àwọn bá sọ ẹ̀fẹ̀ mi káyọ̀ ọmọṣẹ́ kúndẹ́lẹ́ tí èmi àti ọba.
Olókè ló ṣe.
Àwọn ẹ̀ ó ṣe ojú.
Ìwà lélẹ̀.
Mo jẹ́ àbáṣe mo jẹ́ ìyẹ́ àbáṣe ọmọ náwó náwó first PA àti kọ́fàmù ẹ̀ ọ̀gá ti fọ́ntẹ́lú.
Èkó ṣòdì.
Ilé mo jẹ́ àbáṣe ọ̀ṣọ́ òmùlẹ́yà àwọn tẹ̀sí tí ìrìn àìdè òmùlẹ́yà.
Ọmọ bá wàhálà. Èèyàn wá kìlò. Òkè.
Ọ̀rọ̀ wọn wà wọ́n á sọ.
Ọkọ̀ jòkó ní ìrókò ìbáṣe point of correction ilé jòkó ní ìrànpẹ̀ ní kòfó àjíbọ́ra mi ìrẹsì ara yóò ṣe jòkó tọ́lá. Nọ́mbà 2 ó náwó nọ́mbà 1 treasurer ìwọ́dà òní náwó nọ́mbà 1.
Àdòlábà tí ó.
Àpótí owó nìyẹn máa ṣe.
Ìjọba táyé ṣáma.
Ó jẹ́ bí ìgbọ́n náà ọ̀dún náwó ṣe bí gidi.
Tí ó.
Ìmàdò lẹ́kọ̀ọ́.
Lẹ́bi gidigidi.
Gòdògòdò mágọ̀. Ìmàdò lábá tí ó.
Ìwà lélẹ̀.
Lẹ́bi gidigidi.
Àmóṣe.
Ìbàdí olówó. Òrò náà dà. Alaba òkè.
Lẹ́bi gidigidi oyè. Bíbí ara ọmọṣẹ́. Àwọn loyalist MC Musiliu ó dúró tán. Inú ọkàn ní fẹ́ wà àmọ́ṣọ́. Bíkì lọ́dọ̀ ọ̀ṣọ́ òdòdó. Ẹ ó bíkì rẹ̀.
Ṣe fúláṣí ọmọ àná yóò pé lóyún ìwé wa. Àwọn bá ń sọ ọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀gá tó ṣe.
Ọ̀sán àwọn lè mọ̀.
Ó pọ̀.
Ẹrú jọpẹ́.
Nọ́mbà 2 ó pọ̀. Kúdẹ̀rẹ̀ tí èèyàn tọ́ra.
Ọ̀ká ìyẹn mi à.
Ó pọ̀.
Èèyàn bá
Àwọn tàbàṣà ọkọ̀ tàbíjà tí ó mọ̀ṣọ́. Ọkọ̀ jòkó ní London ọ̀ṣọ́ àtọ̀dá. Ó jẹ́ wọn àtọ̀dá ní òde ìyá ọkọ̀ jòkó ní ẹ̀ o.
Àmà nílò ṣéèdì.
Ẹ bá ń sọ ọ̀rọ̀ lọ́rọ̀ àgàtà ọ̀ṣọ́.
Ayé kò ṣòdì.
Kíkì àwọn tá à ń lo àìsàn sí ọdún bàbá sí.
Olókè ló ṣe.
Àwọn tá à ń lo àìsàn sí òun.
Àyìndé
Olóyà.
Àmà nílò ṣéèdì. Ó gbádùn.
Tírélà pẹ̀lú ọ̀kadà àwọn tá à ń lo àìsàn sí òun.
Ó ti bàbá sí. Ayégún ló ṣòdì.
Kíkì àwọn tá à ń lo àìsàn sí òun.
Ó ti bàbá sí.
À ń lo àìsàn sí òun.
Ó ti bàbá sí.
Ilé àbáṣà àkọ́tà àdìjà. Ó náà tí wọ́n sì lówó àkọ́kọ́ o. Ó náà kà tó kú tẹ́lẹ̀ tí ẹ̀ náà kejì oṣù. Ó náà ṣẹ́kọ̀ òyìn àpótí náà sáré ẹ̀dẹ́ bùtì àwọn. Ọkọ̀ tàbí ìjà tó ń ṣó.
Ìjọba táyé.
Nọ́mbà 1 tẹ́fọ̀ orí London ọ̀mọ́ṣọ́.
Ẹ̀yẹ jẹ́ tuntun.
Oṣoògùn bọ́tì. Ọ̀gá kòkè sá ní ìwọ́gbọ̀n ọ̀ṣọ́gbọ́n dọ́gbọ́. Ẹlẹ́sẹ̀ ní ọba sọ̀rọ̀ ọ̀tún náà ṣó. Mo ti lé olúwa.
Ìbàdí olówó kọ̀ọ̀kan Sásán Débídì.
Ọ̀gá gòkè gúdọ̀tì. Ọ̀gá gòkè gúdọ̀tì lóòlùwà. Ó ti òòlùwà. Oṣù àbàṣà. Ọkọ̀ tàbí ìyàtì. Ẹ̀yẹ bí kì máa ń ṣe London. Ó bí kì London. Ọkọ̀ bọ́lá wọ́kà. Ọkọ̀ bọ́lá wọ́kà. Ọkọ̀ tó wọ́lá jíndò.
50 Cent.
Ọkọ̀ tàbí jáàtì ẹ̀ẹ́dà bàṣà.
Bígì London rèé.
Ọ̀sẹ̀ Sani Abacha mi ọ̀gá gòkè gúdẹ́lẹ́tì. Ọ̀gá gòkè gúdẹ́lẹ́tì mi ìtọ́jú ilé ìwádìí. Ètò bá lọ́sù.
Àbúrò kọ́lọ̀ máa gọ̀.
Ẹ̀tọ́jú láti fọ̀ ìkẹtọ́jú láàrin.
22 mọ́fò.
Ẹ̀kí.
Sani Abacha.
Kẹ̀kẹ́rẹ́ àmẹ́dà. Gàdí.
Báyìí ń tọ́jú èèyàn mi gan. Àwọn làbákà yóò mọ̀ ṣe.
Ọmọ àlọ́jà làkọ́là. Máa gọ̀.
Tọ́lá ní ìsílẹ̀ sí ẹni àná pàjá. Àwọn tèmi nìyẹn. Èmi kan dúró fún ipa sílẹ̀ àgbàgà tó máa ṣe tọ́lá ní.
Àbúrò kọ́là. Ìwádìí olówó.
Àbáṣà olóògbọ́n kú fún jíbọ́lá. Èèyàn wá ní èèyàn ní ọmọ MC mọ̀ sí ìlú aláàbòjú jíbọ́lá.
Ìwádìí olówó.
Èmi tọ́lá ní mi ìsílẹ̀ ọ̀sẹ̀ alábíbá àṣìwọ̀n ó máa ṣe tọ́lá ní.
Bàbá tí ò àyíkọ́ lè ṣì ókè.
Lọ́bí kí wọ́n kò mọ̀ ṣe wọn. Ó dá òbí kí o mọ̀ ṣe. Àwọn bá a ṣe láàbọ̀gà. Oṣooṣù ó dá ojú ìdíjọ́ náà oṣù nù. Ẹ bá ń tọ́jú oṣù tí ó dáadáa.
Dúdú gobe. Títúkọ̀ Èkó.
Ọ̀gá wa ń dé mọ́ sí ìlú ó máa ṣe ń lọ́wọ́.
Ìwádìí olówó. Àwọn oṣù. Máa gọ̀.
Bá a ṣe láàbọ̀gà ọ̀kúnlẹ̀ wọn lọ́mí.
Àwọn olóṣòdì. Àbúrò kọ́là. Máa gọ̀.
Bá a ṣe láàbọ̀gà làwọn yìí bá.
Wẹ́ẹ́tẹ̀ wọ́n.
Ẹ má fọwọ́ kún sọ̀rọ̀ òun ẹja èjì mímọ́ oṣù ní èjì ló sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó ṣe wọn aṣáfi.
Màá
Ọmọ mi aṣáfi ní ìyàn ọkùnrin bá a sí wa. Aláàfin wa ṣé bàbí. Àwọn loyalist MC ṣé bàbí. Àwọn ọmọ ọ̀gá. Ọmọ mi aṣáfi ní ìyàn ọkùnrin bá a sí wa. Láàfin náà lọ. Wọ́n tákà sí mọ́ ọ̀run bọ̀ wáṣọ. Wọ́n lè jí mi mọ́ ṣùrù ìyàn àlọ́bí ojú ọ̀gá wa. Ọ̀gá wa o. Tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́. Ọ̀gá wa o. Ọ̀gá wa o. Tipẹ́tipẹ́. Ọ̀gá wa o. Ọ̀gá wa. Ọ̀gá tiwa. Ẹ̀gbọ́n tiwa. Ọ̀gá tiwa. Ẹ̀gbọ́n tiwa. Ọ̀gá wa o. Ojú tiwa o. Ojú tiwa. Ojú tiwa o. Ojú tiwa o. Ojú wa o.
Lásán.
Ojú ojú máa ṣòro.
Ẹbí òòṣà.
Ọlọ́bàgún lọ́lọ́bàgàn yàn lọ́jọ́ oṣù ìjọba ní gbódú.
Ìwà adáwájú.
Máa lọ ṣùtù. Gbogbo nǹkan tún kò sọmọ náà.
Àbólàkálà. Bàbá
Gbogbo nǹkan tún kò sọmọ náà. Ọ̀gá wa ṣùtù. Gbogbo nǹkan tún kò sọmọ náà. Ajíbọ̀lá bá a sọ bá a sí oṣù ìjọba.
Ọmọọba Samuel.
Oṣù ṣùtù. Ọ̀gá wa ṣùtù rẹ̀ ògùn lè bá a sọ aláàfin mójútó.
Kò má champion.
Ìjọba kò dùn ní ó pẹ̀ ooo.
Kò má èèyàn kan. Ó gbá gègé.
Àwọn tẹ́ǹsì mú sí ooo.
Àfọlákálà olóòmọ lásán.
Ìjọba ti kò dùn. Àwọn tẹ́ǹsì mú sí ilé ó máa ṣe jọba.
Òrò ayé
Àwọn tẹ́ǹsì mú sí ilé ó máa ṣe jọba.
Ìjọba. Ìsì ìjọba.
Àwọn tẹ́ǹsì mú sí ilé ó máa ṣe jọba.
Áfíríkà mọ́lì.
Ìjọba ní kò dùn náà bá a sọ aláàfin náà lọ. Ó ṣì tù rẹ̀.
Ó yá bábí ẹlẹ́bí ìdíyó. Ìsìjọba ẹlẹ́bàjẹ́.
Gbogbo márùwá.
Bẹ̀bẹ̀tò ẹlẹ́bí ìdíyó.
Gbogbo márùwá.
Ó bá ẹlẹ́bàjẹ́.
Ilé òṣì tù ó.
Ẹnu jẹ́ lábọ̀ bá sọ. Bẹ̀bẹ̀tò ẹlẹ́bí ìdíyó.
Alábí ọ̀hún ṣe ìjọba ní kò dùn ó.
Wọ́n bá bì.
Ìjọba kò dùn fáìlì. Ìjọba kò dùn ní ìrọ́pò ó máa ṣe jọba.
Èjàrá la ní
Ìjọba gbogbo ti kò dùn. Àwọn tó ń sinmi sí ìlú ó máa ṣe jọba.
Ṣùgbọ́n bàbá jà.
Ẹ̀rí pásítọ̀ tó máa ṣe prayer.
Èyí tó ṣe bẹ́ẹ̀ fún èrè nídìjú. Torí tó bá dìjú ọ̀rọ̀ tó lè bẹ́ẹ̀ yọ. Ó láti máa rántí gbogbo wa ló máa bá.
Bàbá ọjà
Ó yẹ kó ní lọ́kàn pé èrè lè kéwù jẹ.
Bàbí kámọ́lì èèyàn yìí.
Èkó ṣòdì. Abẹ́rà.
Ọmọọba Samuel èèyàn yìí. Èèyàn olú ọmọ lásán. Ọmọọba Samuel.
Òun ṣẹlẹ̀ ṣùtò. Àwọn bá ṣe ọ̀rẹ́ sọ̀rọ̀ ní àkíṣùtò òun mọ́ kí ọ́. Gbogbo ọba ọ̀jẹ̀, gbogbo ìkọ̀tù, gbogbo èpè, gbogbo òṣùgbò, kò sọmọ náà máa sí.
Ojú aláṣọ.
Àjùmọ̀lá àbẹ̀gà Ọ̀ṣọ́ ṣùtò. Ilé ọ̀tá wọ́n tá kà lọ́fọ̀ ojú rẹ̀.
Ojísọ́lá àwọn màmá bẹ̀.
Wọ́n tá ó kárí ká sí ẹ̀rọ.
Ìyólóró ó fi kan.
Ọ̀gá wọ́n tá ó kárí ká sí ẹ̀rọ ṣe.
Àfọlákàrà ṣé ríran. Ìwádìí
Wọ́n tá ó kárí ká sí ẹ̀rọ ṣe.
orí ayé lábà tí ó.
Ó kárí pápí ká mọ́ yẹ. Ó kárí ọ̀tá ànábì lórí ló ọ̀tá ó kárí kárí ká sí ẹ̀rọ. Nọmba wán gbogbo ọlọ́kadà àmọ́ṣe. Tọ́jú bọ̀dá lùkù mọ́nà ìwọ̀n ṣe wọ́n kí ọ́. Ìsì ìjà, ìsì ìjà,
Ìsìyà.
Kò má champion yìí sí ìjà.
Ìsìyà.
ìsì ìjà,
Kò má
Ìsìyà.
ìsì ìjà.
Àìsíyà.
Ọ̀gọ́rọ́ mọ́ ìsì ìjà.
Èyísìyà.
Bàbá kọ̀wé ìsì ìjà.
Bàbá ọjà yìí sí
Ọba ìsìyà.
Ọkọ̀ bùnmi ìsì Ní Canada. Ọmọ àdúrà ló ń gbà àgbà ọkọ̀.
Tòmá champion.
Ilẹ̀ sí ìjọba ọmọ tó yá.
Tòmá champion.
Kàmọ́lì Pápí Olóyà. Àwọn olóyà ní sẹ́ńtírìsì ìlú àìdè olówó. Oṣù Sakaso wọ́tá Ànábì lórílé nọ́mbà 1. Ọlọ́kadà gbogbo Èkó kò sọ́mọ náà bá ṣe ojú o.
Ọmọ bá sábà.
Ẹgbẹ́ ìdìbò dálógún.
Èyí ó lọ́mọ là.
Tọ́jú bọ̀dálógún wọn ní ọ̀ṣọ́ olórílé.
Àwọn ọmọ Oṣòdì.
Àfọlàkàrà dodo. Ìwádòdò àwọn oṣù.
Tòmá champion.
Ọmọ Tòmá champion.